Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mẹ́wàáláká lorúkọ tèmi, third wife ni mí. Irú wa náà pè ní gbọ̀kọ̀gbọ̀kọ̀, nítorí wípé gbogbo second wife, third wife, fourth wife lọ sókè lọ́hùn ní social media ti sọ di gbọ̀kọ̀gbọ̀kọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà sì ń pè wá ní dalérú dalérú. Ṣé ẹ mọ̀ wípé ilé tá a bá dàrú, ó ṣeé ṣe kọ́ lọ́hún tutù? Ní ìsìn wọn pè wá ní dalérú dalérú mọ́, àgbọ̀kọ̀ ní nísìn. Ẹ̀yin ìyáálé tán dẹ̀ fẹ́ wálé lẹ̀ empower wa, lẹ̀ ń fún wa ní agbára láti gba ọkọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ìyáálé ilé Adekaz ni mo fẹ́ bá wí. Ẹ káàárọ̀ mà, ẹ káàsán mà, ẹ káalẹ́ mà, tẹ́ ẹ bá gbọ́ mi tí fídíò mi bá dọ́dọ̀ yín. Ẹ kú ọjọ́ ìbí, ẹ̀mí yín á ṣọ̀pọ̀ ọdún láyé. Ẹ mọ ìdí tí mo fi lórí láyà láti bá yín sọ̀rọ̀ yìí. Mercy Aigbe tán fẹ́ lé yín. Mo fẹ́ lè sọ wípé kò sí nǹkan tí ìtàn èmi pẹ̀lú ẹ̀ tó fi yàtọ̀ síra wa. Kò yé yín. Mo dẹ̀ ó yé mi bó ṣe ń lọ. Ó dẹ̀ yé mi ibi tí ọ̀rọ̀ máa já sí. Ṣé ẹ rí níbi tọ́rọ̀ dé dúró yìí? Mi mọ̀ bóyá làjà ni yín àbí chief Mrs ni yín, bọ̀ ẹ jẹ́ ń pè yín láǹtì. Àǹtí, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ aláre yín padà wá di ẹlẹ́bi. Ṣé ẹ rí, wọ́n fẹ́ yàwó lé mi, ọkọ mi fẹ́ yàwó lé mi. Tí èèyàn bá torí bẹ́ẹ̀ tó bá di ajá máa máa là, ẹ má bínú o, èèyàn lè padà wá kan àbùkù kí aláre kó wá di ẹlẹ́bi. Ẹ̀yin náà ẹ wo àyíká yín, ẹ wo gbogbo àwọn tí wọ́n ń bá yín drag ọkọ yín lórí social media pátá. Mélòó nínú wọn ló lè dúró níwájú Adekaz báyìí lójúkorojú, kán nàka sí báyìí, kán ní ìwọ ni mò ń bá wí? Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tán bá ní orí ọ̀fẹ́ láti dúró níwájú Adekaz, Alhaji Adekaz, ẹ má bínú pé mo pè yín lórúkọ. Ọjọ́ tán bá rí, tán bá lè dúró síbi tó dúró sí, àbí tán bá wọ ibi tó ń wọ̀, "Sir, can I take a picture with you?" náà máa sọ. Àwọn tí ò tó ọmọ ọ̀dọ̀ yín nílé lọ́jọ́ sí, àwọn tí ò tó cook yín, tí ò tó cleaner yín, wọ́n wá sọ ọkọ yín di tán fi ń ta yín. Wọ́n sọ ọkọ yín di gbáànù kólẹ̀. Nítorí pé kíni? Nítorí pé kíni? Nítorí pé ó fẹ́ yàwó kejì. Òòṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú lóòótọ́, gbogbo wa la mọ̀, kò easy. Kò sí obìnrin tó máa lọ́kọ gidi tán máa fẹ́ ìyàwó létí ò ní jowú. Máa tá a bá ń jowú, ẹja jowú mọ́ níwọ̀nba. Kí wọ́n tó bí wa, kí wọ́n tó bí àwọn ìyá ńlá wa ní òòṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú. Nígbà tá a bá tún lọ tán, òòṣà jẹ́ ń pé méjì obìnrin ò ní dénú láéláé. Ṣé wá rí òòṣà jẹ́ ń pé méjì obìnrin tí ò dénú yẹn, kan tó bí baba ńlá baba ńlá wa, kò dá àwọn ọkùnrin dúró láti go into polygyny. Tá a bá dẹ̀ lọ tán, bó ṣe wù ká gbọ́gbọ́n social media tó, bó ṣe wù ká gbọ́gbọ́n social media battle tó náà, kò ní stop àwọn ìrandíran Yorùbá ní Áfíríkà àbí even gan Áfíríkà láti máa fẹ́ yàwó méjì, mẹ́ta. Owú jíjẹ láti ayé báyé láti bá kò dẹ̀ dá àwọn èèyàn dúró láti fẹ́ ìyàwó méjì. Àmọ́ Èmi mà ti wò sàkún, mo wo bí ọdún 5 sẹ́yìn, gbogbo àwọn tó gbé ẹjọ́ ọkọ wọn síta nítorí pé wọ́n fẹ́ yàwó lé wọn, nítorí wípé wọ́n láwọn fẹ́ walk away, wọ́n wá sọ ọkọ wọn, ex wọn, di gbá ìnulẹ̀ lórí social media. Mo realize wípé ní àsìkò tán bá ń win ní battle orí social media, the woman they are planning to frustrate out of that marriage, thinking social media battle will frustrate her out of the marriage or that the man will chase her out, will always win over them. Why they are winning on social media, why they are winning lójú ara wọn with comments, torí winning yóò ju comment, likes and share lọ. You are losing in the reality. You are losing your marriage, you are losing your companion, and you are losing yourself in the process. Kò wá sí bí wọ́n ṣe fà á tó lórí social media. Mi ì sí rẹ ni tán bá fà á fà á fà á fà á, tán bá fà á dé ọdún 10, lẹ́yìn ọdún 10 tí ò dẹ̀ tó bẹ́ẹ̀, wọ́n á mú tiyín sílẹ̀, wọ́n á mú tẹlòmíì gbọ́n. Ìbéèrè tí mo fẹ́ béèrè, nígbà tọ́jà àwọn bloggers bá dá, tí dragging àwọn bloggers bá tán, á kú pàtẹ́pàtẹ́ yín, níbo lẹ fẹ́ fojú sí? Àwọn tí wọ́n dẹ̀ ń bá yín bú ọkọ yín, tán bá gbọ́kọ yín ṣépè yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ọkọ àwọn ni wọ́n ń bọ́ ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ọkọ ọlọ́kọ náà gbé tira. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, kọ̀rọ̀ tí wọn ò ṣe é rí bọ̀, wọ́n gbé wá sórí social media. Ẹ wá mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ibi tí game yìí máa já sí. Gẹ́gẹ́ bí president association àwa gbọkọgbọkọ, mo ní àǹfààní láti sọ fún yín wípé àsìkò tẹ́ ń bínú, tẹ́ ń jà, tẹ́ ẹ̀ pa àwọn tí ó ń drag ọkọ yín lórí social media lẹ́nu mọ́ wípé kán má dá sọ̀rọ̀ family yín, ní àsìkò yẹn gangan, ìyàwó tẹ́ ẹ rò pé ẹ fẹ́ frustrate out, ó ń win ní favour ọkọ yín, ó ń jẹ́ ìdùnnú fún ọkọ yín. Ṣé wá rí àwọn family and friends tó yẹ kí wọ́n ṣùgbà yín yín ká, kán fi ìyàwó tó fẹ́ lé yín sí condition wípé tí ò bá tẹríba fún yín, tí ò bá bọ̀wọ̀ fún yín, kò lè rí ojú rere àwọn, á wá sú wọn. Wọ́n á wá wò wípé aláṣejù gan ló ń gan náà, irú owú gbígbóná, owú burúkú wo lélẹ̀ látọjọ́ yìí? Ẹ wá fi àyè gba ọmọbìnrin yẹn, wọ́n á wá embrace ẹ̀. Ẹni tó yẹ kó jẹ́ ipasẹ̀ yín ló yẹ kó tọ̀ wọlé, ẹni tó yẹ kó jẹ́ wípé ẹ̀yin lẹ máa ṣíwájú tó máa tẹ̀lé, ẹni tó yẹ kó jẹ́ wípé tó bá ti rí ojú rere yín nìkan ló yẹ ló fi máa rí ìdùnnú ọkọ àbí ìdùnnú ẹbí àti ará. Ẹ wá fi àyè gbà á, á wá jókòó, á wá fẹ̀, á wá máa ṣọmọ dáadáa, á máa fi weakness tiyín àti àbùkù tí ẹ̀yin rà fúnra yín pẹ̀lú owí gbígbóná ajàmámàlà tiyín, á fi jókòó. Nígbà tó bá wá máa tán, tí àwọn agbọ̀rọ̀dùn, àwọn tán gbẹ́rọ̀ ọlọ́rọ̀ sílẹ̀ tán fa ti àbí tán gbọ́rọ̀ ọlọ́rọ̀ sórí, tán fa tiwọn lọ́wọ́, tán bá wá dákẹ́, á wá di ilé ò gbà, orí social media ò gbà. Torí ńgbà tó bá yá, èébú àlọ tó jẹ́ táwọn, nígbà tó bá wá ń bọ̀, á di tànà rẹ̀. Wàláì lazim, every battle won on social media is a battle lost in the real life. It's a battle lost in reality. All these comments of likes, share, kìnìkan kìnìkan yìí kò gbé yín ró. Mo mọ̀ pé àwọn kan máa play emotional game, gbàdúrà kọ́ mú ẹ rírú ẹ̀. Ṣé ó rẹ́ ó easy kó ti sacrifice pẹ̀lú ọkọ, kóbìnrin kan wá lòun fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Ṣẹ́yìn òró ni wípé olórí burúkú ọkùnrin ni obìnrin ò fẹ́ bá ṣe. Tí ọmọ mi bá máa jẹ́ ìyáálé ilé fún ọkùnrin tó ní láárí, tó lálùbáríkà, tó jẹ́ ohun tó wà ńlẹ̀ tó pín, tó ṣẹ́kù, ó tẹ́ mi lọ́rùn.
Ju kí ọmọ mi kó lọ jẹ́ first wife olórí burúkú, ẹni àìjírí ọkùnrin, oníṣẹ́ oníyà, ẹni tí màá tún máa gbóúnjẹ ránṣẹ́ sí, tó bá máa jẹ́ ìyáálé nínú ilé ọkùnrin tó jẹ́ wípé bó fẹ́ 10, ohun tó wà nílẹ̀ tó pín. Kí ló dé tí mi ní ṣàmì? Àdúrà kan lèmi náà fẹ́ gbà fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń torí wípé wọ́n fẹ́ yàwó lé yín, àbí ẹ walk away from a marriage, ẹ wá fẹ́ bayé ọkùnrin yẹn jẹ́, àbí ẹ fẹ́ fi ṣe kàkà kéku má jẹ́ ṣèṣe á fi ṣàwàdànù. Àdúrà yìí ni mo fẹ́ gbà fún yín. Ọmọ yín á lówó, ọmọ yín ọkùnrin á lówó, ọmọ yín ọkùnrin á lọ́lá, ọmọ yín ọkùnrin á lálùbáríkà. Àmọ́ obìnrin tó máa ṣe ìlọ́po 10 tẹ́ ń ṣe fún ọkọ tiyín lórí social media, tẹ́ ẹ sọ èèyàn yìí èèyàn dáadáa, tẹ́ ẹ sọ di èèyàn yẹpẹrẹ lórí social media, irú obìnrin bíi tiyín báyìí lọ́nà máa jogún fún ọmọ yín ọkùnrin, tó jẹ́ wípé ọmọ yín náà á wá wò pé owó dé, òun fẹ́ níyàwó kejì, àbí tó tiẹ̀ máa ṣe ṣiṣẹ́ ní side chick, àbí tó máa ṣe fóbìnrin lójú. Gbogbo ìlọ́po 10 tẹ́ ẹ̀ fojú ọkọ yín rí, wọ́n á wá fojú gbogbo ọmọ yín ọkùnrin náà rí. Tẹ́ ẹ̀ bá ti lè ṣàmì, ẹ ronú kẹ́ ẹ tó sọ̀rọ̀, kẹ́ ẹ tó tọwọ́ bọlé onílé. Madam Adekas, ó ti ṣàwọn kan bẹ́ẹ̀ rí, ara ni wọ́n dálé. Ẹ fi ọgbọ́n ṣe é, nítorí ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó bá fi ọgbọ́n ṣe é. Ẹ lè sọ wípé kí ọkọ yín má wá síbi birthday yín. You have every right to say. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹ tó bẹ́ẹ̀ láti sọ wípé kó má yọjú níbi ìgbéyàwó àwọn ọmọ ẹ̀? Ẹ lè sọ wípé kó má yọjú níbi tí àwọn ọmọ ẹ̀ ti ń ṣoríire, níwọ̀n ìgbà tó sì ń ṣe ẹ̀tọ́, tó ń ṣe ojúṣe lórí ọmọ ẹ̀. Àbẹ́ ẹ̀ mọ̀ ni báde tiyín ni ò ní dé. Ẹ lè dá dúró wípé lọ́jọ́ ìgbéyàwó ọmọ ẹ̀ kò ní jókòó ṣe bàbá ọmọ. So ẹ rò dáadáa, ẹ rò dáadáa. Ilé ẹni láti jẹ èkúté onídodo. Gbogbo àwọn tá ẹ gbé ṣánrán, tó bá dẹ̀ jẹ́yìn náà lẹ gbéṣẹ́ rán wọn tí wọ́n ń jíṣẹ́ ọ̀ràn, ẹ pa wọ́n lẹ́nu mọ́. Hey, tí ilé ẹlòmíì burú jù báyìí lọ. Polygyny òun ṣẹ̀ṣẹ̀, kò sẹ́ni tó gbọ́kọ èèyàn kan níbì kan. Ọ̀rẹ́ yín ni, ọ̀rẹ́ yín ni ó gbọ́kọ yín. Gbogbo wa la mọ̀ pé kì í ṣọ̀rẹ́ yín o. Gbogbo wa la mọ̀. Àwọn blogger kan fi yẹn kún ni o. Kọ́lọ̀ ń dáríjì gbogbo ẹni tí ò mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ẹ lè sọ wípé ò ṣe ní sọ bẹ́ẹ̀. Mo ti sọ fún yín proudly, gbọ́kọgbọ́kọ lèmi. Number 3 ní mímì tí ẹ kì í ṣe number 2. Àmọ́ ìyàtọ̀ tó wà nínú ilé tèmi àti ti ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ni wípé àwọn ìyáálé tèmi, wọ́n ń ṣe olórí burúkú ẹ̀dá. Wọ́n ń ṣàpọ̀kọjáyé, wọ́n ń wùwà kàkà kéku má jẹ ṣèṣe ká fi ṣàwàdànù. Kì í ṣe pé ó easy fáwọn náà, àmọ́ inú ilé wa la ti ń jẹ èkúté onídodo. Madam Adekas, ẹ jẹ èkúté onídodo nínú ilé yín. Tọ́jà bá dá tán, pàtẹ́pàtẹ́ ló ń kù. Ṣé ẹ dẹ̀ wá rí èyí tí gbogbo bloggers ń ṣe yìí? Ẹni tó máa fẹ́ yàwó kejì lénìí tí ojúmọ́ yìí, Ọlọ́run á fẹ́. The only thing ni wípé ẹ kàn train àwọn second wife yẹn to become ọ̀gbá wèrè, táwọn gan wá sign tán, táwọn gan wá wò wípé gbogbo bẹ́ẹ̀ bá ṣe gbé wá. Second wife tí ò bá dẹ̀ ti fún yín lésì, tẹ́ ẹ fà á, tẹ́ ẹ fà á bíi kó já bí ẹran náà mọ̀, tí ò bá ti fún yín lésì, tó bá jẹ́ ọkọ ẹ̀ àti ẹbí ọkọ ẹ̀ ló kọjú mọ́, she will always win over you. Èyí tó bá ti jẹ́ wípé gbogbo ẹni tó bá ń pè ní gbọkọgbọkọ ló fẹ́ fún lésì, ló fẹ́ bájà nìkan lálù sí. Ṣùgbọ́n èyí tó gbọ́n, tó wò báyìí, tó jẹ́ kẹ́ ẹ máa win lórí social media, àmọ́ tó ń jẹ́ kí Ọlọ́run fún àyè gbà wọ́n nínú ilé, á wò yín títí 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 tẹ́ fi máa tira yín pa ni. Òótọ́ ọ̀rọ̀, èmi ni mo lè bá yín sọ, nítorí wípé second wife, àbí nítorí pé third wife ni mí. Mo mọ ohun tó pè mí, mo dẹ̀ ó dẹ̀ yé mi ju bó ṣe yí ẹ̀yin tẹ̀ ń jowú láti bí ọdún kan tẹ́ ẹ̀ tí ì jẹ́ kó tán. Ṣé ẹ bínú? Àmọ̀ràn ni o, mi ò bú yín o. Ṣé ẹ gbọ́ response tó ọkọ yín kọ báyìí? Gbogbo àwọn update tọkọ yín ṣe, n tó bá mú ọkùnrin tó bá ti ń bọ́ sórí social media tó wá ń ṣàlàyé máa, ó ti ń débí, Ọkùnrin ò ń ṣàlàyé. Ọkùnrin á máa wò wípé fílẹ̀, jẹ́ kó máa pariwo ẹ̀, èmi ni kò fèsì bọ̀. Tó bá ti di pé ó ti ń ṣàlàyé, tóun náà ti ń debunk, madam, Ọlọ́run ò ní bayọ̀ yín jẹ́, ojú ò ní tì yín, ẹ ṣọ̀pọ̀ ọdún láyé, ẹ fọgbọ́n ṣe. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Ṣé ẹ bínú? Gbogbo èèyàn ló máa ń sọ wípé ẹnu mi gbọ́rọ̀, mi ò dẹ̀ ní tìjú. Mẹ́wọ̀ọ́ lákà lórúkọ tèmi. Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀.